Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2024. Ṣáájú, kókó inú ìròyìn náà. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá ni o. Ìpolongo orílẹ̀-èdè Yorùbá ń tẹ̀síwájú. Ọmọ Yorùbá ti kìlọ̀ fún Nàìjíríà. Àyànmọ́ ọmọ Áfíríkà, ọwọ́ ọmọ Áfíríkà ló wà o. Àwọn aláìmọ̀kànmọ̀kàn kan ti tún ń ṣe ìwà òmùgọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ló tún kàn o. Ọmọ Yorùbá kan ni ó sọ eléyìí nínú àtẹ̀jáde kan. Ó sọ wípé ìran ni ó kó gbogbo ìdílé tí ó bá wà nínú ìran náà papọ̀, gẹ́gẹ́ bí ìdílé fúnra rẹ̀ ṣe kó gbogbo ẹni tí ó wà nínú ìdílé náà papọ̀. Àti wípé nítorí èyí, ìran Yorùbá tí ó kó gbogbo wa pọ̀ ni ó ṣe pàtàkì jùlọ lẹ́yìn Ọlọ́run, nítorí wípé láìsí ìran kò lè sí àwọn ìdílé tó wà nínú ìran náà. Nípasẹ̀ eléyìí, ẹ jẹ́ kí a máa ro kí ni a lè ṣe ní ìgbà gbogbo fún ìgbélékè ìran wa, ìran Yorùbá. Ìpolongo orílẹ̀-èdè tí ó tuntun jùlọ ní àgbáyé, èyí ni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Amẹ́ríkà. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ láti ìlú Chicago sọ wípé níbẹ̀ ni ìpolongo yìí ti bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú láti ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, tí wọ́n sì ń fi orílẹ̀-èdè olómìnira tiwantiwa hàn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó tuntun jù ní àgbáyé lásìkò yìí. Èyí ni orílẹ̀-èdè 196, 196th nation, tí a mọ̀ ní àgbáyé. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ orílẹ̀-èdè 65 ní ilẹ̀ Áfíríkà àti orílẹ̀-èdè 17 ní agbègbè ìwọ̀ oòrùn Áfíríkà. Ní agbègbè Michigan Avenue, 401 North Michigan ní ìpolongo yìí ti bẹ̀rẹ̀ ní ọjọ́ náà. Ṣé a rántí wípé tẹ́lẹ̀ ní ìpolongo orílẹ̀-èdè Yorùbá yìí ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní agbègbè oríkò iléeṣẹ́ àjọ àgbáyé, èyí ní United Nations, ní ìlú New York nígbà díẹ̀ sẹ́yìn. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti ṣe kìlọ̀kìlọ̀ fún Nàìjíríà wípé kí wọ́n kúrò lórí ilẹ̀ bàbá wa o, èyí ni kúrò lórí ilẹ̀ Yorùbá tí ń ṣe ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ọmọ Yorùbá rán Nàìjíríà létí wípé láti ọjọ́ 12 oṣù tí ó kọjá ni a ti ṣe ìpolongo ìṣèjọba ara ẹni ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tí a sì ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa, èyí ni Ọ̀gbẹ́ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Nítorí èyí, wọ́n ní kí Nàìjíríà mọ̀ wípé gbogbo aṣojú ìjọba Nàìjíríà tí wọ́n sì pàpà dúró sórí ilẹ̀ Yorùbá láti ọjọ́ náà lọ́hùn-ún ni wọ́n jẹ̀bi ìgàbálé ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá láti ọjọ́ náà. Lára àwọn òṣìṣẹ́ fún ìjọba Nàìjíríà wọ̀nyí ni àwọn tí a ti yàn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ilẹ̀ Yorùbá nígbà tí Yorùbá sì wà nínú Nàìjíríà, tàbí àwọn mìíràn tí wọ́n ń pera wọn ní gómìnà ní ilẹ̀ Yorùbá lẹ́yìn tí Yorùbá ti jáde kúrò nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni gbogbo òṣìṣẹ́ fún ìjọba Nàìjíríà tí ó jẹ́ wípé Nàìjíríà ni ó fi wọ́n sí orí ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ wípé Yorùbá kò sí ní Nàìjíríà mọ́. Gbogbo àwọn bẹ́ẹ̀ ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ ọ̀daràn o, kí Nàìjíríà ó mọ èyí dájú. Ohunkóhun tí ìjọba kankan tí ó ń ṣiṣẹ́ lábẹ́ òfin Nàìjíríà, èyí ni tí kìí ṣe ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohunkóhun tí wọ́n bá ṣe láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí, yálà bí ó ti wù kí òun náà ṣe mèremère tó, kìí ṣe ọ̀nà tí ó tọ́, ọ̀ràn dídá sí ni, nítorí wípé ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti bẹ̀rẹ̀ láti ọjọ́ náà lọ́hùn-ún. Ìjọba Nàìjíríà kò sì ní àṣẹ kankan mọ́ lórí ilẹ̀ Yorùbá.
Ìpín àti àyànmọ́ Áfíríkà ó wà ní ọwọ́ àwọn ọmọ Áfíríkà. Èyí ni ó jẹyọ nínú amóhùnmáwòrán kan tí a rí lórí ẹ̀rọ ayélujára, èyí tí ó sọ wípé ní ìlú Abá ní ilẹ̀ Ìgbò ní arákùnrin kan tí a mọ̀ sí Alex Otti tí ń ṣe ribiribi láti gbé ògo ọjà Àríàríà ga ní ìlú náà. Ọjà yìí jẹ́ ọjà tí ó jẹ́ gbajúmọ̀ ọjà láti ìgbà pípẹ́ wá, ṣùgbọ́n tí ó jẹ́ wípé àyíká ọjà náà kò wúni lórí rárá, àfi ìgbà tí Alex Otti bẹ̀rẹ̀ láàrin ọdún kan tó sì ti bẹ̀rẹ̀ sí sọ àyíká ọjà yìí di paradíṣe àti ohun tí ó ṣe é yangàn fún gbogbo ìran àwọn ọmọ Ìgbò. Eléyìí yàtọ̀ gbáà sí ìwà ọ̀dájú àti tí ó máa lè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó pera wọn ní ọba tàbí olórí ní ilẹ̀ Yorùbá ń ṣe, èyí tí ó jẹ́ wípé kí àwọn ó máa ta ilẹ̀ Yorùbá fún àjèjì ni àwọn mọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ní àkókò yìí àti ní ìgbà yìí a ti rí àánú gbà nípa iṣẹ́ ìyanu tí Olódùmarè ti ṣe fún wa nípa gbígbé ìyá wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá dìde, ẹni tí ó jẹ́ irinṣẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa èyí tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di òun lónìí. Kí gbogbo ọmọ Yorùbá ó múra láti ṣe iṣẹ́ takuntakun fún ìgbélékè orílẹ̀-èdè Yorùbá nípa títẹ̀lé àgbékalẹ̀ èyí ní blueprints tí Olúwa gbélé Màmá Onítìrí Abíọ́lá lọ́wọ́ fún ètò ìgbéga orílẹ̀-èdè Yorùbá àti ìran Yorùbá títí ayé. Àwọn kan tí wọ́n jẹ́ òmùgọ̀ ẹ̀dá ni a gbọ́ wípé wọ́n gbéra wọn dìde, tí wọ́n sì wípé àwọn fẹ́ ṣe àgbékalẹ̀ ìwé òfin fún orílẹ̀-èdè Yorùbá, èyí tí kìí ṣe lábẹ́ òmìnira Yorùbá 2022 àti lábẹ́ ìjọba orílẹ̀-èdè Yorùbá tí ó ti wà níkàlẹ̀ ní abẹ́ olórí adelé wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Àwọn yìí ni wọ́n pera wọn ní Yorùbá Strategy Allowance, àkójọpọ̀ àwọn òpònú kan tí wọ́n rò wípé àwọn ní ọgbọ́n. Ṣé tí wọ́n di ni tí wọn kò mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti jáde kúrò nínú Nàìjíríà, tí a sì ti ní ìjọba tiwa láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 yìí? Ẹnìkan tí ó pe ara rẹ̀ ní Adérẹ̀mílẹ́kún Ọmọjọlá, òpònú àgbà, ni ó sọ èyí gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àwọn òpònú náà. Àfojúsùn ọmọ ìbílẹ̀ Yorùbá ni wípé àwọn òpònú wọ̀nyí ti rí i wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró, wọ́n wá ń wá ọ̀nà láti rápálá sí àárín wa. Ṣùgbọ́n ọmọ Yorùbá tí ó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ wípé ńṣe ni kí wọ́n lọ tò sẹ́yìn o, kí wọ́n má ṣe rò wípé àwọn lè fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí kankan rápálá sí àárín wa. Àwọn ẹgbẹ́ òpònú náà sọ wípé àwọn jẹ́ oníṣòwò, bẹ́ẹ̀ náà ni onímọ̀ ìjìnlẹ̀ lóríṣiríṣi wà láàrin àwọn, àti dókítà oníṣègùn pẹ̀lú, bẹ́ẹ̀ náà ni àwọn ní agbẹjọ́rò láàrin àwọn. Wọ́n tilẹ̀ ní àwọn tí ó wà ní iṣẹ́ ológun pàápàá. Ṣùgbọ́n àwọn àpònú ajẹ̀gbẹ́ wọ̀nyí kò wá sọ fún wa o orílẹ̀-èdè tí àwọn tí ó jẹ́ ológun láàrin wọn ti ń ṣe iṣẹ́ ológun wọn o. Nítorí wípé tí kì í bá ń ṣe wípé ọpọlọ wọn fi orí sísàlẹ̀, ó yẹ kí wọ́n ti gbọ́, kí wọ́n sì ti mọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe pera wọn ní ọ̀jọ̀gbọ́n, kí wọ́n ti mọ̀ wípé láti ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022 ni Yorùbá ti jáde kúrò ní Nàìjíríà, tí a sì ti gbé ìjọba wa wọlé ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ti ń lọ láti ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn fún ìgbékalẹ̀ ìwé òfin wa. Ṣé ojú wọn fọ́ tàbí etí wọn di? Wọn kò mọ gbogbo eléyìí ni. Ṣé bí wọ́n ń sọ fún wa ni wípé àwọn jẹ́ ọlọ́gbọ́n tí wọ́n sì kàwé? Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn o wípé pẹ̀lú gbogbo ìwé tí wọ́n kà, ṣé wọn kò lè ṣe ìwádìí dé àjọ àgbáyé ni, èyí ni United Nations, láti béèrè wípé ṣé òtítọ́ ni òmìnira Yorùbá 2022 ń sọ láti yẹ ọjọ́ yìí? Ṣé wọ́n á sọ wípé àwọn ò gbọ́ ni wípé láti ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn ni àwọn ọmọ Yorùbá ti ń ṣe àkójọpọ̀ àwọn àbá fún ìwé òfin wa? Lóòótọ́ àti lódodo, kì í ṣe gbogbo àwọn tí wọ́n sọ wípé àwọn kàwé gboyè ni wọ́n ní ọpọlọ. Ẹ wá ná o, ṣé òtítọ́ ni wípé láàrin ọdún 2023 sí 2024, Ó lé ní 20 àwọn iléeṣẹ́ jàǹkànjàǹkàn tí ó ti wó palẹ̀ tàbí tí wọ́n ti kó iléeṣẹ́ wọn kúrò ní ìlú tí a ti jáde nínú rẹ̀, èyí ní Nàìjíríà. Ọ̀rọ̀ yìí wá lé o, ṣùgbọ́n kí gbogbo ọmọ Yorùbá wá mọ̀ o wípé àwa ti rí àánú gbà, a sì ti bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ tọ ìgbéga orílẹ̀-èdè wa, èyí ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kí a gbàgbé ìṣẹ́ tí Ọlọ́run ti mú wa jáde kúrò nínú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ ìròyìn wípé àwọn orílẹ̀-èdè òyìnbó amúnisìn máa ń ṣe àdéhùn tí kò hàn sí àwọn ará ìlú, ṣùgbọ́n tí ó jẹ́ wípé àwọn olórí ẹrú ìlú wọ̀nyí ni wọ́n ń bá ṣe àdéhùn náà wípé ohun àlùmọ́ọ́nì ìlú wọ̀nyí kò ní wà ní ìkáwọ́ àwọn ará ìlú, ṣùgbọ́n yóò jẹ́ ti orílẹ̀-èdè amúnisìn tí ó ti kó wọn lẹ́rú rí. Èyí túmọ̀ sí wípé àwọn ọmọ ìlú yóò máa rí bí wọ́n ṣe ń kó àlùmọ́ọ́nì ìlú wọn lọ, ṣùgbọ́n wọn kò ní jẹ nínú àǹfààní rẹ̀. Àṣé ohun tí ó ti ń ṣẹlẹ̀ nìyí níbi tí a ti ń bọ̀. Ha! A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ màmá orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Èyí ni Ìyáàfin Modúpẹ́ Onítìrí Aya Abíọ́lá, fún iṣẹ́ ìdáǹdè ńlá tí Ọlọ́run ṣe fún ìran Yorùbá ní àkókò yìí. Kí gbogbo ọmọ Yorùbá rí i wípé láì a kò fi àyè gba ìwà àti ìṣe amúnisìn kankan ní orílẹ̀-èdè wa. Àṣírí yìí ni a gbọ́ ní amóhùnmáwòrán TikTok ti Tony White. Báyìí, ẹ jẹ́ kí a gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọmọ Yorùbá ti kìlọ̀ fún Nàìjíríà wípé gígàba tí wọ́n ń gàba lórí ilẹ̀ wa, ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé a ti gbé ìjọba wa wọlé ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí, jẹ́ ìwà ọ̀daràn o. Nítorí bẹ́ẹ̀, kí wọ́n ṣe kíá kí wọ́n kúrò lórí ilẹ̀ wa. A tún gbọ́ wípé àwọn aláìmọ̀kànmọ̀kàn kan, èyí tí òpònú kan tí ó pe ara rẹ̀ ní Adérẹ̀mílẹ́kún Ọmọjọlá, ń ṣe ẹ̀sìn wèrè lóríta o. Wọn kò mọ̀ wípé ìjọba Yorùbá ti dúró, wọ́n dẹ̀ sọ wípé àwọn lọ́pọlọ. Àṣé òwú ni ó wà nínú agbárí wọn. A ò rí báyìí jù báyìí lọ lónìí. Ẹ kú kalẹ̀.